Lọ́wọ́ wa, ẹja máa ṣe báyìí. Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ o, ewu lẹsẹ kọjọ́ mẹ́ta o.
Ẹ ṣeun sà, ojú òní tì yín. Àlàáfíà ni. Ẹ dákun, orí rédíò la wà yìí, káàkiri àgbáńlá ayé náà ti ń wò wá. Èmi nìkan làwọn èèyàn rí lórí Facebook ní ìsìn, àwọn èèyàn gbóhùn yín káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ wá dákun, ẹ mọ̀ pé àwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá, wọ́n ní àwọn nàkè fáwọn ni, bóyá wọ́n lọ mẹ́nìkan wá láti ibì kan. Ẹ dákun, torí ìtọ́lọ́wọ̀n ọba, àlejò wo níbẹ̀ lójú òpó ní ìsìn iléeṣẹ́ rédíò Lágelú nìbàdàn?
Orúkọ mi ni Adéwálé Àyùbá, òṣèré fújì nílùú Nàìjíríà.
Bàbá, ẹ ṣe, ẹja mọ kí yín pé ẹ káàbọ̀ sí iléeṣẹ́ rédíò Lágelú. Àwọn ìbéèrè ń bẹ tí mo fẹ́ béèrè. Àwọn èèyàn mi lórí Facebook náà, wọ́n ti ń kọ ìbéèrè wọn lẹ̀. Mo ti rí Yunus Adélẹ́yẹ láti Atlanta, Georgia, àwọn làwọn ń kí yín ní lórí Facebook wa. Ìbéèrè tiẹ̀ ti pọ̀ níbẹ̀ lórí Facebook, ṣùgbọ́n ẹ dákun, ẹ jẹ́ mọ́ béèrè báyìí, torí pé a mú abala yìí wá fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán rò bóyá àwọn mọ̀ yín dáadáa, ṣùgbọ́n wọn ò tí ì mọ̀ yín tán. Àwọn nǹkan kan bẹ tí wọ́n mọ̀ nípa yín díẹ̀ táwa mọ̀ lọ́dọ̀ tiwa, àwọn ò jẹ́ ẹ mọ̀. Ẹ jẹ́ mọ̀ béèrè báyẹn. Dákun, orin kan tèmi mọ̀ sábà mọ̀ ń kọ, bóyá mò ń kọrin dáadáa ní àbí mi kọ́ dáadáa, ó ní pé "Listen attentively, I'm going to Bonsue Fuji Chamber." Ṣé chamber náà ni, bàbá?
Chamber ni o, bẹ́ẹ̀ ni.
Ẹ wá dá, Fuji Chamber èwo ti ń bẹ̀? Ìkan Fuji Chamber kan bẹ ti Alhaji Àgbà, àbí ti Bonsue wà?
Ẹ ṣe mọ̀ pé chamber, ẹ̀yin náà mọ̀ nǹkan tó ń jẹ́ chamber, ilé ló ń jẹ́ chamber. Tí èèyàn bá ní àwọn nǹkan sí tó kò jẹ́ tó ní chamber, lọ́ọ̀yà máa ní chamber tó máa kó gbogbo àwọn law books ẹ̀ sí. Àwa olórin náà a nílé tó pé ìlú orin ló máa ń wà ńbẹ̀. Òun là òun ló ń pè ní chamber.
Ó ti káyọ kò mú òkun ẹ̀ kúrò ní o. Ẹ wá dákun, ẹ jẹ́ máa béèrè báyìí. Adéwálé Àyùbá lórúkọ gangan tẹ̀ ń jẹ́. Mr Johnson, ibo lẹ ti rí Mr Johnson, sir?
Mr Johnson jẹ́ ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ sí mi nílùú òyìnbó. So ìgbà tí mo wá tí kinní yẹn ṣẹlẹ̀, so tí mo wá dé Nàìjíríà, so mo wá kọ orin, mo wá sọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi nílùú òyìnbó yẹn. So orin yẹn wá jẹ́ nǹkan táwọn èèyàn nífẹ̀ẹ́ sí. Tó bọ́ ìbẹ̀rẹ̀ sí ní pèmí ní Mr Johnson láti gbà yẹn nìyẹn.
Tó, ẹ ṣeun, ẹ ṣeun. Ìlú mọ̀ọ́ká ni yín, gbajúgbajà sí ni yín. A lè gbé yín wá sórí ètò ní ìsìn ká mọ̀ ní ẹ ọmọ bíbí ìlú ibo ni yín, ọdún wo náà bí yín. Rárá, kì í ṣe pé ẹ̀ṣẹ̀ ń dáhùn interview. A ti mọ̀ yìí pé ọjọ́ 6 inú oṣù karùn-ún tá a wáyé ọdún 1966 náà bí yín. Ṣé mo gbà sà?
That is my ọjọ́ bí, kí ni mo lè pè anyway.
Orí social media nu.
Ọjọ́ bí social media kó máa lẹ kó wà bẹ́ẹ̀, kò sí wàhálà.
Ẹ ṣeun sà. Ní ìlú Ìkẹ́nnẹ́ Rẹ́mọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun. Orin yín gangan pé ẹ fẹ́ bẹ̀rẹ̀ sí ń kọrin, ẹ bẹ̀rẹ̀ sí ń kọrin nígbà tí ẹ wà ní ẹni ọmọ ọdún 8.
Bẹ́ẹ̀ni.
Ilé ẹ̀kọ́ girama tẹ́ ẹ lọ ní Rẹ́mọ Secondary School tí ń bẹ ní Ṣàgámù.
Bẹ́ẹ̀ni.
Orin yín àkọ́kọ́ pé ẹ fẹ́ release álbọ̀mù, ẹ pe àkọlé rẹ̀ ní Ìbẹ̀rẹ̀, Beginning. Ẹ sì pé ní ẹ ṣe ní ìgbà tẹ́ ń bẹ ní ẹni ọdún ọmọ ọdún 17 years, 17, ní 1986.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun. Ní 1990, iléeṣẹ́ Sony Music wọ́n sáìn yín nígbà náà lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì gbé orin Bọ́bù jáde ní 1991.
Bẹ́ẹ̀ni.
Bọ́bù ìdádì lára yín, ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa, Dr. Adéwálé Àyùbá Mr Johnson ní bẹ lórí ètò ní lára yín, orin tẹ́ ẹ ṣe ìbọ́bù bọ́bù nígbà náà lọ́hùn, bó lórin ṣe jẹ́ nínú ìtàn ìgbésí ayé yín sà?
Bọ́bù jẹ́ àwo tí a lè pè ní project, kì í ṣe àwo takànṣe lásán. Nítorí nígbà tí mo ti ṣe àwo bíi márùn kó tó di pé mo ṣe Bọ́bù. Ìgbà tí mo ṣe márùn yẹn, mo ti dákẹ́ pé mi ò ṣe àwo mọ́, torí pé mi ò nífẹ̀ẹ́ sí òkìkí tí mò ń ní látòrí àwọn àwo yẹn. Àwọn ọ̀rẹ́ mi, wọ́n máa fi ń bú mi pé àìwọ tó ń kọrin àwọn arúgbó. Wọn ò gbọ́ àwọn àwo yẹn ní yunifásitì, wọn ò gbọ́ wọn ní skul, wọn ò gbọ́ wọn níbì kankan. So mọ̀ wọ́n máa ń bú nígbà tẹ́ pé wọ́n ní àìwọ tó ń kọrin bíi àwọn bàbá Ọlátúnjì kìíní kan jẹ́ ẹ̀ pé ńgbà yẹn Fuji music, wọ́n rí i pé ẹ mọ̀ káwa Yorùbá àgàdùn nǹkan tó bá ti lè jẹ́ tiwantiwa, à ń pọ́nlé, local la máa pè é.
Local music ní kíní kan. Ṣe mọ̀ nǹkan tó tún á dùn mí jù ni pé wọ́n ń play èyí ní yunifásitì pé ah,
Ó sì wù yín, ó wù yín ká máa play ẹ̀.
Bẹ́ẹ̀, so mo wá ní mi ò tiẹ̀ ṣàwo mọ́ pé iṣẹ́ tá à ń ṣe tí àwọn alákọ̀wé bíi ti àtàwọn tó fẹ́ kó máa gbọ́ ò gbọ́, táwọn elite tó tiẹ̀ fẹ́ listen sí, ah, mo kàn wọ́n pé jẹ́ kí n mi ò ṣe mọ́ kí ó tó di pé àwọn Sony Music wá wá sílé wa láti pé àwọn nífẹ̀ẹ́ sí gbogbo music tí mo ti ṣe, pé àwọn fẹ́ sign mi on. Kí o gbà tán dẹ̀ wá sign wa on tán náà, wá ń béè lọ́wọ́ mi pé àwọn fẹ́ kí n ṣàwo tuntun. Ah, mo ní mo wá ṣàlàyé fún wọn pé báyìí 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 báyìí. Wọ́n ní kí n má worry. So wọ́n wá introduce producer sí mi. That was the first time tí máa gbọ́ pé àwọn kan wà tó ń jẹ́ producer, tó yẹ pé wọ́n lè bá ẹ gbọ́ orin ẹ̀ kán, wọ́n ló sọ pé kàn eléyìí ò dá yọ kúrò, eléyìí ṣe bẹ́ẹ̀. Gbogbo mẹ́fà tá a ṣe tẹ́lẹ̀, nǹkan àdá tálájọmọ́ bá dáadọ́ ní àwọn band boys Gbọ́ òun làwọn band boys, so kò sí ẹnìkan tó jẹ́ fún tó.
gbà.
Wọ́n ṣáà introduce ọ̀gbẹ́ni bàbá wa Mr. Laolu Akins. Wọ́n láwọn ní producer. Ok, so mo á sọ nǹkan tí mo fẹ́ fún wọn, lọ́ba ní ok, pé ok, wọ́n á sọ pé tó bá fẹ́ kí record ẹ̀ wọ yunifásitì, kó wọ bí àwọn iléèwé, ó láti change bí ìlú yẹn ṣe ń rí yẹn. Ó láti gbéra lọ sókè tẹ́lẹ̀, gbéra sókè àti ní high tempo, kí tempo ẹ̀ high.
Kó high.
Kó a ṣe jó fáwọn ọmọdé. Lẹ́yìn yẹn, ṣe mọ̀ pé àwa onífújì, language méjì la fi ń kọrin. Tá a bá kọ́ ní Yorùbá, a kọ́ ní ti Arabic.
Ti Arabic.
Torí pé from Arabic ní Fuji ti, ẹ understand? So tó o bá ti lè kọ Yorùbá, Arabic. So wọ́n ní gbogbo yẹn ò ní ṣe o, pé eléyìí English àti Yorùbá ló máa kọ. Wàá dẹ̀ jẹ́ kí English yẹn jẹ́ bí 50% ètò wà ní tó máa wà, English ló máa pọ̀ jù, torí àwọn tí ò gbọ́ Yorùbá, tí ò gbọ́ kínní kan lè gbọ́, kó lè lọ. So wọ́n ṣàfún mi láwọn ọ̀rọ̀ mẹ́ta yẹn. Mo dẹ̀ ó dẹ̀ láti ní style tiẹ̀ tọ́mọ̀ pé tí gbogbo ayé máa ní
Táwọn èèyàn máa mọ̀ yín mọ̀.
Style tiẹ̀ leléyìí, bó ṣe ń kọ́ pé káwọn ti gbọ́ record ẹ̀ pé òbò òun kọrin olórin orin ara ẹ̀, ṣùgbọ́n òun láti nǹkan tó jáde ẹnu yìí bá ti bẹ̀rẹ̀ practice nìyẹn. So ìyẹn lè máa fi rí pé listen attentively and go, English la fi bẹ̀rẹ̀. Ẹ bá gbọ́ bọ́bù, ẹ rí i pé it's my desire to move Gbogbo àwọn orin yẹn, ó lé ní Johnson Adéwálé, gbogbo àwọn nǹkan tó máa jẹ́ káwọn tó gbọ́ Yorùbá.
higher, higher.
So àwa sì di beat yẹn náà pé kó high díẹ̀. So bọ́lá ń ṣe fàṣẹ sí nìyẹn.
Ọlọ́run fàṣẹ sí i. Tó wá ń dùn mọ́ wa nú ni pé ẹ̀yin ni ẹni àkọ́kọ́ tó jẹ́ kí àwọn elite yìí tẹ́ jẹ́ kí wọ́n kọjú sí fújì gangan, pé káwọn èèyàn pé à àfẹ́mọ́ gbọ́ fújì o, ẹ mú wá gẹ́gẹ́ bí àbá ohun tó wù yín lọ́kàn, Ọlọ́run bá sì gbà fún yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá lẹ́yìn eléyìí, ẹ tún wá release kan tó ń pè ní Mr Johnson Play for Me.
Play for Me, bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kan lára òṣèré òǹkọrin tó jẹ́ pé ẹ bẹ̀rẹ̀ tọ́ yín ní 1993 tẹ́ ẹ lọ káàkiri.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ jẹ́ ọ̀kan lára àwọn tí ń kọrin nílẹ̀ Nàìjíríà tó jẹ́ fújì tó kọ́kọ́ gba àmì ẹ̀yẹ pa á nílẹ̀ ilẹ̀ àwọn aláwọ̀ funfun.
Bẹ́ẹ̀ni.
Ṣé tí bá ní mọ̀ ká gbogbo nǹkan tá a ti kà, ìgbà tó pẹ́ ni mo fi bẹ́rò lẹ̀, torí pé achievement yìí ti pọ̀ gan ni, kò sí bá a ṣe fẹ́. Ẹ wá jẹ́ kí n sọ nǹkan kan o. Ẹ gbàmì ẹ̀yẹ kan ní Germany, jẹ́ ẹ rántí?
Bẹ́ẹ̀ni.
Àkọ́kọ́ tẹ́ gbà ní Dusseldorf.
Àwọn Odùduwà, àwọn yẹn lè gbàgbé àwọn Yorùbá.
Ẹ dúró, orin yín ìbẹ̀rẹ̀ ní 1986 àti bàtà ijó ní 2018.
Bàtà ijó, òkè.
Tá a bá ní àkà láti bẹ̀rẹ̀ dópin, tá a kà láti bẹ̀rẹ̀ dópin, àwo yín tẹ́ ẹ ṣe ti tó mélòó?
Ètò èyí tá a ṣe sílùú òyìnbó mẹ́ta, èyí tá a ṣe sí ilẹ̀ wa ń bí 18.
18.
So that would be like 21, yeah.
Ṣe rí lórí ètò ibi tá à ń lọ pọ̀ o, torí pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ yín, mo ti ń rí Múyìwá Michael Falọ́wọ̀ Ládẹ́jọ láti Germany sí, wọ́n sọ pé another Mr Johnson rubbish ni, pé rubbish, ẹ̀yin gangan ni Mr Johnson. Ẹ wá gbọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń jẹ́ olólùfẹ́ yín, tó ń jẹ́ pé die hard fans yín ni wọ́n, ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀mọ́ ti fẹ́ locate yín, ọ̀pọ̀lọpọ̀ sì fẹ́ pé ìsóde. Ẹ dákun, ẹ gbọ́, àbí ẹ kọrin mọ́ ni sà?
Ah, ṣé dá ṣe release Consuelo Reloaded ni, àti pé gbogbo pé Àgbé àwo jáde bá ti ń gbé jáde tẹ́lẹ̀. Ẹ rí pé bó ṣe ń ṣẹlẹ̀, bó ṣe wà ní àpáta náà ló wà ní gbàǹjà. Kì í ṣe Adéwálé Àyùbá nìkan nìyẹn ń ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ sí bàbá wa tó Sunny Adé, Ebenezer Obey, Máyégún, K1 The Ultimate, gbogbo àwọn olórin, because kò sí àǹfààní pé à ń gbàwó jáde mọ́, nítorí owó tá a fi ń gbé jáde, à ń rí owó wa padà. Ẹ understand? Bí ìgbà tí èèyàn kàn so, tí èèyàn kàn náwó, tó kàn náwó, tó kàn tán, tó dẹ̀ ń rí báyìí táwọn kan dẹ̀ ti ń jẹun lọ, tó dẹ̀ lè rí nǹkan kan ṣe sí. Ẹ understand? So ìyẹn nǹkan tó ń pa gbogbo ọ̀rọ̀ entertainment industry Nàìjíríà rẹ̀, tó lè pé àrà àgbáwò jáde mọ́. Gbogbo wa ń sì eré, wọ́n ń ṣèyàwó, wọ́n ń ṣòkú àgbà, wọ́n ń ṣe concert, òun nìkan là ń ṣe. Yes, kò sí àwọn tẹ bá wo àwọn bàbá wa bíi Àyìnlá Ọmọwúrà, kọ́nà fọ̀rùn kẹ́ wọn, Dr. Sikiru Ayinde Barrister, kọ́nà gba lọ, kọ́nà jẹ́ kán àlékọ́nà túbọ̀ máa gba gbogbo nǹkan tó ṣe sẹ́yìn kó má bàjẹ́.
Àmín Allah.
So you see, people like that, ẹ rí pé gbogbo àwo wọn tó ti ṣe nígbà tó sì máa ń ṣàwo mostly every year, òun ló já òun like la ṣe ń bọ́dè ni. But àwa ò láǹfààní yẹn mọ́. Even 18 tí mo sọ fún yín pé mo ṣe yìí sí, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni pé àwa tètè bẹ̀rẹ̀ nígbà tí ìlú sì dáa. Ẹ̀gbọ́n tí mo ní Sony Music wá sílé mi, wọ́n wá mú mi.
Bẹ́ẹ̀ ni.
Eléré mélòó, talent mélòó ni àìmọye tó ń kọrin ní Nàìjíríà sí tó lè kọrin jù mí lọ, tó lè jojú Adéwálé Àyùbá lọ, ṣùgbọ́n tó wọn láǹfààní ẹni tó máa mú wọn, wọn láǹfààní ẹni tó máa bìkọ́ ẹni tó máa mú wọn yẹn náà, wọn rò pé tó bá wá mú wọn wá, tó bá ṣòwò wọn á jèrè.
Ni wọ́n wá mú
Ṣùgbọ́n sì kò sí ẹni tó fẹ́ ṣe record fẹ́ni kankan mọ́ débi bìkọ́ mọ̀ pé kò sí èrè inú ẹ̀, kò sówó nú ẹ̀. So ìyẹn pa talent, gbogbo ògo wa tó yẹ kó ti búyọ. Ìgbà táwa ń ṣe record, àwọn lọ́dọọdún lẹ máa rí different artists. Ọdọọdún lẹ máa gbọ́ pé lágbàtà ti jáde, àtàwẹ́wẹ́ àkíní kan, Àkàndé Òbésèré, Paso Wonder. Tẹ bá máa wò lọ, gbogbo àwọn tó ti jáde, àwọn set Pasuma ní o, Òṣùpá o, àbúrò àmọ́ Aláyélúwà, gbogbo ẹ rí i pé àwọn ṣálẹ̀ máa orúkọ kan náà lè ń bọ́. Bí ìgbà tó yẹ pé kò gẹ́ni tó kọ fújì mọ́, torí àwọn tó rí ìrànlọ́wọ́ ibi tó mọ dé lẹ́rí yẹn, àwọn tó join wa nígbà tí ìlú sì dáa, tí amarẹ́ni tó máa mú wá fún lórí pé mo fẹ́ kó ṣe record fún mi, tó dẹ̀ máa promote ẹ̀, tó máa ṣe jáde bọ̀, kò sí Kò tẹ́ni tó ń bá wa rajà ń sì bìkọ́ ẹni tó bá bá wa rajà náà jẹ́ kó tí ò bá ní ṣọ́ọ̀tì díẹ̀ ló máa kó.
Kò sí mọ́. Ọ̀pọ̀lọpọ̀ olórin iṣẹ́ náà ń bẹ àwa presenter báyìí pé dákẹ́, ẹ bá mi lò, ẹjọ́ ẹ bá mi lò, wọ́n tún bẹ̀yàn ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹni Múdélé Babátúndé Káyọ̀dé, wọ́n ní wow, pé Mr Johnson Adéwálé Àyùbá, pé àwọn rántí pé 1994 pé bàbá àwọn ó na àwọn dáadáa torí pé àwọn máìmù orin yín, ọ̀kan lára àwọn olólùfẹ́ yín náà nù, wọ́n pọ̀ káàkiri ni. Ẹ wá dákun, á béèrè béèrè o, á béèrè béèrè. Mo rántí nínú nígbà tá à ń gbá rìsáàcì, mo rí ibì kan tó jẹ́ pé ẹ sọ lọ́kàn yín wípé Dr. Sikiru Ayinde Barrister, pé ẹ ti ń wò wọ́n lókè dáadáa, ẹ sì ń gbàdúrà wípé lọ́jọ́ kan bàbá ó fi máìkì lé yín lọ́wọ́ báyìí tán bá ń bẹ lórí stéèjì. Ẹ dákun, ó ṣẹlẹ̀ àbí ò ṣẹlẹ̀ sà?
Ó ṣẹlẹ̀, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ wo, ẹ dákun, ẹ mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Ẹ gbogbo nǹkan tó bá ti ń oníkálukú, ẹ gbọ́ nípa nígbà tí mo sọ pé mo ní mo ṣàwo bíi mẹ́fà, mi ò àwọn tó yẹ kó gbọ́ kọ́ ló ń gbọ́. Mo dẹ̀ ní Ọlọ́run dẹ̀ lọ́hùn, kò sí Ọlọ́run ní ọba, òun ló fún wa ní talent, òun náà nìkan ló lè gbàdúrà wa. Music ṣe nǹkan tó jẹ́ pé èèyàn kàn déédéé ń jà sí. Nǹkan tí mo ti ń kọ látọdún 8, kì í pé mo kọ́ látẹ̀yìn eléré kan àbí nǹkan kan àbẹ́nìkan kọ́ mi. So definitely Ọlọ́run ọba ló ń tukọ̀ ẹ̀, òun ló mọ ọ̀nà, òun ló mọ ẹ̀sẹ̀ ká máa gbé. So kátà ti fi sọ Ọlọ́run. So mo bí nígbà tí mo dẹ̀ rálàjì gbà tán wà gbà ẹ̀ gbà ọ̀gbẹ́ni yìí sẹ́ mu láti gba mic lọ́wọ́ báyìí, kájọ wà lórí stage, kájọ máa kọrin. Ah, ó dẹ̀ wá sí ìmúṣẹ. So nǹkan tí ọba fẹ́ lọ́lọ́run máa ń ṣe fún wa, dúpẹ́ lọ́wọ́.
Ṣẹ́rí lórí ètò yìí, ẹ dákun, kó tó di pé ẹ lọ, ẹ tí ì lọ, ìbéèrè sí ń bẹ, àwọn èèyàn ń béèrè ìbéèrè lọ́tún lọ́sì ni o. Ẹ dákun, nọ́mbà yín táwọn èèyàn ó fi pè yín gangan, tí wọ́n fẹ́ pè yín sóde, wọ́n fẹ́ book ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àwọn promoters, wọn ò jẹ́ kọ́pọ̀lọpọ̀ ráyè ní nọ́mbà ọ̀pọ̀lọpọ̀ àwọn eléré jàǹkànjàǹkàn lọ́wọ́ mọ́, àwọn èèyàn sì ń pòǹgbẹ yín lásìkò yìí.
Ṣẹ́rí important, ok, nǹkan méjì ni. Ẹ lè get wa látòrí email.
Email wo sir?
Email address wa, ayubamusic@gmail.
Tó.
ayubamusic@gmail. Tó bá dẹ̀ jẹ́ nọ́mbà náà, 080
080.
372.
372.
68.
68.
987.
987.
That is it. That is our, so àwọn nǹkan méjì yẹn, tẹ́ ẹ bá get aago, ẹ get email. So bọ́n ṣe máa ń connect yẹn, tẹ́ bá ti lè get yẹn, àwọn management àgbà wọn á pè yín wọn á.
Ẹ dákun, ẹ bá ń pe nọ́mbà yín lẹ́ẹ̀kan sí o.
080.
080.
372.
372.
68.
68.
987.
987. Ẹ ṣeun.
Yes.
Alhaji Adéwálé Àyùbá, mo rántí nígbà tí Dr. Sikiru Ayinde Barrister tán bẹ láyé, tí wọ́n wá ń rètí àwọn onífújì ń tán rètí àwọn onífújì, ẹ̀yin ni wọ́n kọ́kọ́ dárúkọ lára àwọn onífújì tí wọ́n rí i pé ògo ni wọ́n nínú onífújì. Ní ìsìn báyìí, bàbá ẹ bàbá ẹgbẹ́ ó mọ nǹkan tó tó ẹ, tá bá ní ká pera wa jọ, ká sàálẹ̀, ká tún tu sà, tán bá ń sọ̀rọ̀ pé nínú fújì lásìkò yìí, authority ní, nítorí pé achievement yín pọ̀. Tá bá ń sọ nípa ẹni tó kàwé, bá bá sọ nípa ẹni tó lóhùn, bá bá sọ nípa ẹni tó yé dáadáa, tó yẹ pé àti fún àtẹ̀dọ́ ẹ̀ ó yé wọn dáadáa, ẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ dákun, mo fẹ́ béèrè béèrè lápalà yìí, ṣùgbọ́n ohun tá à ń jẹ kọ́là ń tà, mo fẹ́ lọ polówó ọjà fún ìṣẹ́jú 3. Ẹ dákun, a ṣe ń padà bọ̀ sà. Ẹ ṣeun.
Okay.
Listen attentively, I'm going to Bọ̀rùnsùwé Fuji Ṣẹ̀ǹbà.
Ẹ káàbọ̀ padà látọjú ọjà.
Listen attentively.
Dr. Adéwálé Àyùbá, àwọn la ti ń fọ̀rọ̀ wá lẹ́nu wò látàtàárọ̀. Mo sì dúpẹ́ pé wọ́n fún mi láǹfààní. Ẹ ṣeun sà, mo ní ẹ dúpẹ́ pé fún mi láǹfààní kí n lọ tajà mi lọ́rùn gbèsè. Ẹ ṣeun. Ìbéèrè tí mo wá fẹ́ béèrè báyìí, ẹ dákun, tá a bá ń sọ̀rọ̀ nípa fújì Nàìjíríà lónìí, wọ́n bá fún yín láǹfààní wípé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń kọrin, ẹni tó jẹ́ bàbá ẹgbẹ́ gan, even nílé ìjọsìn gan, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ń gbọ́rọ̀ síyàn lẹ́nu tán. Bẹ́ẹ̀ bá wá fún yín ní agbára kan pé Mr. Adéwálé Àyùbá, ẹ sọ nǹkan kan, wish kan tó wù yín kó ṣẹlẹ̀ nínú agbo fújì Nàìjíríà, bàbá, kí ni nǹkan ẹyọ kan tẹ́ gbàdúrà fọlọ́run kó ṣẹlẹ̀ ńbẹ̀?
Àdúrà kan ṣo tí mo ní ni pé kọ́lọ́hún fún àwọn ìjọba wa, kọ́lọ́hún làwọn lójú, kó làwọn létí, kó fi mọ nǹkan tó yẹ kó ṣe sí industry wa yìí. That is it, because bí ìgbà tán tí wọ́n tí owó wọgbó báyìí tán ọ̀dẹ̀ fi ṣe nǹkan kan.
Ẹ ṣe àwò.
Ẹ ọ̀dà tó ṣẹ́rí ilé ayé tá wà yìí, ayé tọ́lọ́run dá yìí, ó dá ní oríṣiríṣi, ó dá àwọn nǹkan, ó dá àwọn kan àtàntẹ́nà. Táwọn eléyìí orin náà máa máa kọ, àwọn eléyìí abẹ̀ṣẹ́kù bí òjò náà máa jẹ́, àwọn eléyìí bọ́ọ̀lù àfẹsẹ̀gbá náà máa máa jẹ́, àwọn eléyìí pásítọ̀ náà máa jẹ́, àwọn eléyìí chief imam náà máa jẹ́. Ọlọ́run, because kí ayé lè dùn ni gbogbo nǹkan yìí dẹ̀ ló máa lówó lórí. Àwọn eléyìí farmer náà máa jẹ́, àgbẹ̀ náà máa jẹ́, àwọn eléyìí olùkọ́ náà máa jẹ́, tíṣà. Ṣe rí gbogbo ẹ̀ lọ́lọ́run ti kọ bọ̀ṣẹ́. Tẹ́ bá rí ìlú tí kò wá sí wọn ò mọ bó ṣe lè manage gbogbo àwọn àdúgbò kàtà lọ yìí, wàhálà ni. Nǹkan tó ń ṣẹlẹ̀ gan nìyẹn, because àwọn náà ń lùsì owó, kò sáǹfààní gbogbo nǹkan tó yẹ pé orí epo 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 ní gbogbo wọn wà yìí. Ẹ wàhálà ni, because kò yé wọn ní ìyẹn lọ pé àdúrà la máa gbà. Kọ́lọ́run ṣá, kọ́lọ́run là wá, kó là àwọn ìjọba lójú, kó là àwa náà, because àwa náà là ń padà díjọba.
Àdúrà ni.
Ẹ kò sí ìjọba àwa láti Amẹ́ríkà tó bẹ̀rẹ̀ wá láti London.
Àwa ni.
Àwa yìí náà, àwa là ń padà díjọba. So kọ́lọ́run la gbogbo wa lọ́kàn, kó là wá lójú, ká ṣèlú bó ṣe yẹ ká ṣèlú, kí gbogbo nǹkan lọ bó ṣe yẹ kó lọ. Èmi rántí pé nígbà gbogbo ìgbà tèmi sọ gbogbo ẹ̀ afẹ́ sọ bíi 10 years back, gbogbo àwọn ọjọ́ ẹ̀yin òṣìṣẹ́ rédíò báyìí, print media àti electronic media, ẹ̀yin ilẹ̀ máa ń jẹ́ manager fún wa fẹ́lẹ́rẹ́. A dẹ̀ máa sanwó gidi fún yín. A tún máa wá lọ́ọ̀yà tó máa jẹ́ entertainment law. A tún sì kò sẹ́ni tó gbogbo iṣẹ́ yẹn ti ó ti close, kọ́ àlè owó gbà yín. Àwọn abala tó wà nínú iṣẹ́ fújì, nínú entertainment ní gbogbo àgbáyé ni pé, for example, ṣe jólórí, ó yẹ kí ní wardrobe manager. Wardrobe manager yẹn ló máa sọ aṣọ tí máa wọ̀ fún mi.
Aṣọ tẹ máa wọ̀ òde tẹ́ ń lọ.
Báyìí báyìí ni máa jáde, báyìí ni máa ṣe ṣe. Ó yẹ kí ní public relations manager tó máa ìyẹn ló máa jẹ́ gbogbo ìrìn ẹsẹ̀ mi, bó máa ṣe rí, bó máa ṣe, bí máa ṣe, ibi tí mo láti lọ rí, ibi tí mi ò lè lọ rí. Máa ní ìdí stage manager Ẹ máa tún máa take àwọn ọmọ olórin bí stage máa ti rí òkè, ẹ má gbẹ́sẹ̀ báyìí, gbogbo ẹ̀ ńlá báyìí. Mo ṣe tún máa ní booking manager.
Gbogbo ẹ̀ ò sí mọ́.
Ṣẹ́rí tí a bá rẹ̀ sí ní ká, mo lè ka bí 15 tó jẹ́ manager manager ni wọ́n tó tíṣẹ́ wọn ò dọ́gba tó Tó tá a bá dẹ̀ ní gbogbo kinní yẹn, eré ò lè lọ síwájú.
Jọra.
Ṣùgbọ́n olórin mélòó ló lè gba gbogbo nǹkan tí mo kọ́ lẹ̀ yìí nígbà tó yẹ pé iṣẹ́ ọwọ́ wọn, wọn ò jẹ́ kó pawó fún wọn?
Ẹ ṣeun. Ló fẹ́ lágbára ẹ̀? Ẹ ṣeun sà.
Tí record bá ń tà tó wọ́n ń wọlé, gbogbo ẹ̀, gbogbo àwọn nǹkan ìlà máa ní pé lágbájá oníṣẹ́, tàmẹ̀jọ oníṣẹ́ tó kàn fún Nàìjíríà yìí, gbogbo àkúrò ń bẹ̀.
Gbogbo ẹ̀ yóò ṣiṣẹ́. Ẹ ṣeun sà.
Oh, nìyẹn.
Ẹ dákun, ìbéèrè tí mo fẹ́ béèrè ní ìsìn báyìí, ẹ tàbá ní àwò ńgbà tẹ́yìn bẹ̀rẹ̀ ńgbà náà lọ́hùn, ǹjẹ́ ta ni ṣàwáwù yín tó yẹ pé tàbá fẹ́ rate ẹ̀, àjọ rate yín sẹ́gbẹ̀ẹ́ ara wọn nínú fújì?
Tàwáwù àjọ iṣẹ́ rí ẹ, èmi ò mọ nǹkan tó ń jẹ́ kò sí, èmi ò ní bó ṣe rí, gbogbo onífújì ní sàwáwù mi o, because iṣẹ́ tá ì wá yàtọ̀tọ̀. Tó bá bèèrè lọ́wọ́ mi sí, àwọn olẹ́jọ́ ń kọrin? Màá ní Pasuma, Òṣùpá, fújì náà ń kọ.
Táyé Currency.
Táyé Currency, àdàfọ̀ ẹ̀, brọ́dà mi nìbàdàn. Fújì merengue. Ẹ understand? Even àwọn tó ọ̀tẹ̀ kọrin mọ́, tó ẹ pé wọ́n ṣe àwọn bíi Sulaimon Adigun nìbàdàn. Nígbà táwa sì ń gbé Ìbàdàn, àwọn tájọ́ ń kọrin nìyẹn, àwọn Súlẹ̀ Àdìgún, àwọn Àkàndé Bonanza, ọ̀dọ̀ àwọn Àkàndé Bonanza kan ti wà tó ẹ pé àwọn tàwa bá ìyànda àwọn yẹn.
Ẹ dákun, àdúgbò bo lẹ gbé ńbàdàn?
Àwọn yẹn senior wa díẹ̀.
Àdúgbò bo lẹ gbé ńbàdàn sà? Nígbà tẹ wà ńbàdàn, àdúgbò bo lẹ gbé?
Àgbókojó ni mò ń gbé ńgbà yẹn. Ìgbà yẹn ni Odeon Cinema ṣì wà lókè Bọ́là. Ní Odeon Cinema yẹn ni àmì ìgbà àtàwọn ọmọ eléré mi máa ń sùn sí. Wọ́n bá ti wo sinimá tán, ibẹ̀ la máa sùn. Ìkọ́ ànílé àní nǹkan kan. So àwọn nǹkan yẹn, so àwọn so sàwáwù pọ̀, K1 The Ultimate, gbogbo wa la ń kọ́ fújì. Táyì wá yàtọ̀ sílẹ̀ pátápátá pátápátá. Kò ṣe tẹ bá gbọ́ Paso music ń sìn, ẹ máa mọ̀ pé láì tí ì sọ̀rọ̀ kó tó sọ̀rọ̀, ẹ ti mọ̀ pé eléyìí Paso ni.
Ṣùgbọ́n Nǹkan kan tí mo fẹ́ béèrè, iṣẹ́ rí irú orin yín gangan yóò nira fún onífújì kankan tó bá fẹ́ copy yín, torí pé bí òun yẹn yá kán tínrín wá bẹ́ẹ̀ tún ṣe fi òyìnbó sí tó yẹ pé gbogbo ẹ̀ máa blend pọ̀, yóò nira gan.
Tẹ bá dẹ̀ ń gbọ́ Òṣùpá.
Ǹjẹ́ ti rí àwọn èèyàn tó yẹ pé wọ́n tún kọrú style tí yín sà?
Mo ní àbúrò mi kan tó fẹ́ kọ style, but kò but Adébórí Asimiyu, ọmọ Bàfídà. Tó bá ń kọrin, téèyàn bá tètè, téèyàn bá rí, ó máa rò fáyìí bá ló ń kọrin ní, ṣùgbọ́n tó bá máa dé stage kan, ẹ̀ mọ̀ kí a òkè ṣe mọ̀ pé because gift oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
Tó bá lè kọrin bíi tiyín, ijó ńkọ́? Ṣé ijó ta lẹ jọ ná? Ṣé daddy lẹ fi jójọ ni àbí mummy lẹ fi jójọ ijó, pé kéèyàn mọ jójó?
Bọ̀ ijó ò ṣe nǹkan tí mo mú láti ilé mi. Ijó jẹ́ nǹkan tó yẹ pé àtipátipá láfi ni mo fi mọ̀ ọjọ́, kì í ṣe pé ó pẹ̀lú project àsọ̀ngbà yẹn nígbà tí Bọ́ọ̀bù jáde tí gbogbo ayé wa ní fọ́nrán, there is bubbling everywhere, gbogbo schools, everything. Ní àwọn record label ni wọ́n bá mi pé a máa láti ṣe àwòrán, a láti ṣe fídíò fún record yìí, nítorí gbogbo èèyàn ló like ẹ̀. Tó dẹ̀ òkúta bá máa ṣe rí record fún àbí fídíò fún òun láti jó ń bẹ̀ o, nǹkan bọ̀ǹtù ló ń sọ gbogbo orí.
Ẹ jò ń bẹ̀.
You have 1 minute remaining in your extra value bundle.
Irọ́, káàdì bá tó kò ní tó, ó sì wà ń bẹ̀.
Wọ́n á lè mọ̀ pé káyọ̀ ẹ̀ lélẹ̀. Ìyẹn ló jẹ́ kí wọ́n á lọ ra ìwògbè. Mo lọ ra mirror. Mo gba mirror yẹn, mo gbé sẹ́yìn ilẹ̀kùn ilé wa, mo gbé sí. So mo á máa play music yẹn, màá máa play bọ́ọ̀bù yẹn. Màá wá pa àwọn ẹ̀gbọ́n mi kan jókòó kọ́ máa wò. Tí ó bá ti débi bọ́ọ̀bù, ẹ jẹ́ kó máa bọ́, màá jó jókòó, màá jó style kan, màá ní kọ́ wò mí, màá ní kọ́ wò mí, màá ní ṣe lè dá, ṣe lè dá. Àwọn ní òkè ilé mi kẹ ilé mi kojú. Ó yá, tó bá tún débi "It's my desire to move higher, higher", màá tún try láti jó another style, wọ́n tún ní àyẹn náà dákọ́. So bí mo ṣe ń kọ àwọn ijó yẹn lẹ̀ fún ara mi, inspiration music yẹn ló ń fún mi ní ẹ̀jẹ̀ tí máa gbé kí ẹgbẹ́ nìkan kọ́ bí àwọn nǹkan tó ń jẹ́ choreographer ń gbà yẹn.
Ẹ ṣeun sà. Ẹ dákun.
Bí àwọn kan wà tó ń kọ́ yàn jó.
Ẹni arábìnrin Eunice Adeleye láti Atlanta, Georgia, wọ́n ní Bọ̀nsúè, pé ẹ dákun, kí ló ń jẹ́ Bọ̀nsúè? Kí ló fa Bọ̀nsúè? Ibo lẹ ti mú jáde pé òun làwọn fi ṣe sísí wọ́n jó orin náà gbà sísí wọn, pé kí ibo lẹ ti mú Bọ̀nsúè jáde?
Bọ̀nsúè yẹn jẹ́ orúkọ tí màmá mi fi máa ń bú mi nígbà tí mo wà ní kékeré. Tí nígbà tí mo wà ní kékeré lọ ní school, Ẹ ṣe àwọn pé ńgbà yẹn kò sí nǹkan tó mi ò tiẹ̀ fẹ́ kàwé rárá, kí wọ́n ṣàjẹ́ kí n máa kọrin nìkan ni. So láti kékeré ni mo kàn máa kọrin ní. So tí wọ́n bá wá fẹ́ rán mi iṣẹ́ pé kí n lọ bá wọn ṣe nǹkan, so màmá mi á wá sọ fún mi pé iṣẹ́ ta fẹ́ rán ẹ yìí òkè pé kó lọ máa bọ̀ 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 sún ẹ o, tó máa fi gbàgbé gbogbo nǹkan tá a rán ẹ o. So ìgbà tó wá di pé mo fẹ́ dẹ́gbẹ́ mi lẹ̀, mo wá ní orúkọ tó fi ń bú mi yẹn gangan òun ni màá jẹ́.
Òun lẹ́ fi jẹ́gbẹ́lẹ̀. Ẹ ṣeun, àwọn èèyàn ti mọ̀ báwọn. Ṣé ẹ rí ẹjẹ́ kan lára àwọn olórin tó jẹ́ pé tá a bá ń sọ̀rọ̀ nípa ọmọkùnrin, ẹga ẹga délẹ̀, ẹ sì rẹwà délẹ̀ nítọmọkùnrin pé ẹ wùyàn, ẹ tún wá jẹ́ olórin tó yẹ pé ó tún wá ń ṣiṣẹ́ tó yẹ pé àtọkùnrin o àtobìnrin o, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí ní ìsìn báyìí, ọ̀pọ̀lọpọ̀ ó ti máa la wọn báyìí pé ah, mo láìkí ẹ̀dá kú bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣé wá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin tí wọ́n ń kọrin, ọ̀pọ̀lọpọ̀ àwọn tán jẹ́ ìlú mọ̀ká, tán jẹ́ gbajúgbajà, nǹkan tán pè ní fèèmù a máa bò wọ́n lójú ní ìsìn. Ẹwà ìgbà tẹ́ ẹ ti ń rèǹbọ̀ títí di àsìkò yìí, ẹ sì ń bẹ́ ń bẹ̀, ẹ sì tí ì dẹni àná, owó ń bẹ lọ́wọ́ ní ẹ̀rí jájẹ dáadáa. Ọgbọ́n wo lẹ̀ ń ta sí tí àwọn obìnrin ò fi gbé yín ṣubú fún àǹfààní àwọn tán kọrin àti àwọn tán jáwọn náà jẹ́ra wọ̀?
Ṣe rí àkọ́kọ́ náà, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá wa o, nítorí kò sẹ́ni tó máa rìn tí orí ẹ̀ ò ní mí o. Kò sẹ́ni tọ́lọ́run dá pé àtẹnitọ́lọ́run bá bò láṣìírí, grace ni. Àti pé ó dà ká jẹ́ ó wà nínú ìwé Bíbélì, ó dẹ̀ wà nínú Quran náà pé Ọlọ́run ní ká bọ̀wọ̀ fún bàbá àtìyá tó dá wa sáyé. So àwọn tí bàbá bá fi sí wa lọ́wọ́ àti màmá wa, ẹ má jẹ́ ká fi wọ́n ṣeré. Nígbà tèmi máa kọrin ní kékeré kán tó gbà mí láyè kékeré tiẹ̀ lọ máa kọrin. Nígbà yẹn mo lọ máa ń kọrin every Saturday ní gbogbo party tó bá ń ṣe káàkiri Kẹ̀nẹ́yà. Kò sí onílù o, mo kàn máa dé party, máa kọ́ máa kọrin. So ó wá jẹ́ nǹkan, ó jẹ́ òfin tí àwọn màmá mi ṣe fún mi nígbà yẹn pé ok, nísìn a máa jẹ́ kó lọ máa kọrin Saturday Saturday, àkókò nǹkan tó rí ni ẹ̀, ṣùgbọ́n orin yìí agbọ́gbọ́gbọ́ àwọn tó máa ń kọrin náà máa ń mu sìgá, wọ́n máa tó yá wa náà òun gbó, ẹnu tiẹ̀ ò gbọ́dọ̀ kan òkè ọkọ̀ lẹ̀. Mo ní mo ti gbọ́. Wọ́n tún ní o ò lè mú tí o ṣòro sí lẹ́nu bàbá ẹ rí, mo nínú mo tún kún bẹ́ẹ̀ ni. Wọ́n tún ní lẹ́yìn ìbà lẹ́yìn èmi tó tún ìyàwó kan tí bá lẹ́yìn màmá ẹ̀ ṣòro olóbìnrin kan tó jẹ́ ìyàwó bàbá ẹ̀, mo nílò wọ́n tún kọ́ lẹ̀. Wọ́n tún ní gbogbo àwọn nǹkan yẹn lòun láti ṣe o, tó bá dàgbà ò lè fẹ́ ìyàwó méjì o, ò lè mutí, ò lè mu sìgá, o ò lè àwọn nǹkan yẹn, òfin yẹn o kẹ̀ láti lọ sí school. Tó o bá ti lọ school báyìí, kì í ṣe pé ìwé wù mí ká lọ títì. Fújì tí mo fẹ́ ṣe yẹn, even gan nígbà tí mo wà kékeré, máa sọ fún màmá pé mo ti ń lọ sí school, kọ́ lè mọ̀ sódà wọ́n á lè jí nílẹ̀ Sátidé láti lọ kọrin. Kí n pé bóyá ìwé mo ní ìwé yẹn ló wù mí kí bọ̀ á mo ṣàkíyèsí lọ sí school fún wọn bí ìgbà tí mò ń kà fún wọn. Ẹ ọ̀sán ló ṣe yé mi pé àṣà ara mi ni mò ń kà fún, kì í ṣàwọn.
Ẹ ṣeun.
Àwọn nǹkan yẹn, ẹ jẹ́ ká gbọ́rọ̀ sáwọn òbí wa lẹ́nu.
gbọ́ràn,
Àwọn òbí bìbí ní àwọn nǹkan tó jẹ́ kí n yàtọ̀ nìyẹn, because máa wọ́n dà pé kọ́nà fọ́ọ̀rù káwọn méjèèjì tí má ti fẹ́ ṣe gbé ẹsẹ̀ tán ní kí n má gbé ẹ̀ báyìí, ara mi tún fi màá tún rántí pé àwọn màá ti ní kí n má ìyàwó mi ò gbọ́dọ̀ pé méjì, àmì ò gbọ́dọ̀ ṣe báyìí ní tó tán, that is.
Tó ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ń lé, Dr. Adéwálé Àyùbá, àwọn ní ń bẹ lójú òpó tá à ń bá wọn sọ̀rọ̀ ẹ̀, wọ́n sọ àwọn nǹkan tẹ́ ẹ̀ mọ̀ nípa wọn ní ìsìn. Ẹ ti mọ̀ túmọ̀ bọ̀ǹsúè, tí ẹ ti mọ̀ tí ń jẹ́ bọ̀ǹsúè ní ìsìn. Ẹ ṣeun. Ẹ ǹjẹ́ láàrin àwọn ọmọ tọ́lọ̀ ń jogun fún yín, ǹjẹ́ ẹ ní kankan nú wọn tó yẹ pé òun náà fẹ́ mú ipasẹ̀ yín tó náà fẹ́ mọ́ kọrin?
Ọmọ ẹ a bá bí ọ̀rọ̀ bàbá wa Síkírà ìdìbò àìsàn ìyá lójú ṣe rí, gbogbo àwọn ọmọ mi, kò sí èyí tí ò lè kọrin nínú wọn, bọ̀ kò sí èyí tí ó tó yọwọ́ pé ó máa yí, ó máa fi ṣiṣẹ́, ó máa yọ láàyè pé òkè iṣẹ́ orin máa kàn. Òmí bóyá tó bá wà ní bathroom báyìí ọ̀ tó bá wà ní school, ìkan náà ọmọ mi actress ló òun wá sí ni. So nílùú òyìnbó tó ẹ̀ bọ̀ orin àwọn àkìn wọn yẹn, orin náà máa fi ń ṣe. Ìwọ àwọn ò sọ̀rọ̀.
Ìbéèrè yìí wọ́n ti ń béèrè, mo ṣáà ń rí, mò ń fi ilẹ̀ ni mò ń fi béèrè ilẹ̀ mi tún gorí ẹ̀, mi ń gorí ẹ̀. Wọ́n ní ìbéèrè pé ní ìsìn báyìí pé ẹ̀ tó bá ní kán pè yín o, pé àwọn fẹ́ kọ̀ọ̀kan nípa yín o, pé ẹ̀sìn wo lẹ̀ ń ṣe ní ìsìn sà?
Kí ló ń jẹ́ sìn sà? Kí ló ń jẹ́ sìn?
As in ẹ̀sìn, pé ẹ̀sìn wo lẹ̀ ń sìn báyìí?
Ẹ but that is a personal question.
Ok sir, ẹ já fi yín lẹ̀, ẹ já fi
Ìyẹn ò ṣe pẹ̀lú Ìyẹn ò ní nǹkan ṣe pẹ̀lú iṣẹ́ tí mò ń ṣe.
Ẹ ṣeun, mo fẹ́.
Kódà pé kẹsàn pé oúnjẹ wo lẹ̀ ń jẹ ń sìn.
Ó ti tán, ẹ já fi yàn Ẹ ṣeun sà.
Ẹ ọ̀dà sà.
Ìdí mo fi ní pé tọmọdé pé àwọn ará ilé kọ́mọ́rò bóyá ń lè béèrè béèrè ni. Ẹ wá jẹ́ ń sọ ní ìsín bàbá, ládùúgbò gbogbo orin tẹ́ ẹ ti kọ látìgbà tẹ́ ẹ ti ń kọrin, bí n bá sọ pé dádì ẹ dákun o, ẹ jọ̀ọ́ kò sáàyà pọ̀, gbogbo àwọn àgbáláyé ń gbọ́ yín ní ìsín o, èwo mo kàn fún yín ní dádì ìṣẹ́jú kan o, èwo ni ó bọ́ sí yín lẹ́nu gbogbo ẹ̀ pátápátá ó ìtì kò sẹ́lẹ̀ tí ó ìtì ń gbogbo orin yín, ṣùgbọ́n mo kàn fún yín ní ìṣẹ́jú kan sà, orin wo ni ó bọ́ sí yín lẹ́nu nínú gbogbo orin tẹ́ ẹ ti kọ sà?
Ah. Ṣe rí ìkànnì tó máa ń bọ́ sí mi lẹ́nu tó yẹ pé every time, òun ni pé advice mi tí mo kọ nínú Turn Me On.
Turn Me On.
Tí mo ti ní ṣe ti gbọ́ àbẹ́ òun gbọ́ àdáyé àbímọ tọ́lọ́run ní àdìlárí o, àbí gbogbo wa ní tọ́lọ́run ní. Ìwọ ló bá tọmọ lọ́mọ jẹ́, ó wá bí sì yẹ, òun gbàdúrà fún pé kó sórí ire, irọ́ ni kò lè ṣe o. Oríire tọmọ bá ṣe o, ọwọ́ òbí ló wà, òbí ẹ̀ máa ṣe dáadáa. Ìwọ bọ̀bọ́ mi lẹ́ṣọ́ra o, ọmọdé ò mẹ́yìn lélẹ̀, kò lè ní promotion.
Ọlọ́run jẹ́ ń gbọ́.
Ẹ máa ro tọmọ yín o. Ìwọ ọ̀gá iléeṣẹ́ o ò gbé kọ́lé tán, kò lè rí iṣẹ́ ṣe á, ẹ máa ro tọmọ yín.
Ọlọ́run jẹ́ ń gbọ́.
Ìwọ bàbá olówó, ó fọ́gbọ́n ní education, ó lọ Harvard, Cambridge, ó lọ ní Unilag, Ọmọ lọ tó tún kò pẹ́ kó torí ire, ìwà yín lójú o, tẹ̀sí gbọ́ o.
Cambridge, Unilag. Ẹ̀yin èèyàn, ṣé ẹ ti gbọ́?
Àbó gbọ́.
Ẹ wo, tí bá ní ìfi yín lẹ̀ látàárọ̀, torí pé mo mọ̀ pé encyclopedia, kò sí nǹkan téèyàn ń fẹ́ nínú orin, nínú fújì tí ò sí lọ́dọ̀ yín. Ẹ wá dákun, ní ìsìn tí bá ní béèrè kó tó di pé bẹ́ẹ̀ tí ẹ ṣe wà yí gan, bẹ́ẹ̀ bá fẹ́ ẹ fẹ́ sinmi, ǹjẹ́ ó ní eré oníṣe? Mọ̀ pé ẹ láìkí eré Yorùbá nígbà náà lọ́n àsọ ní ìsìn, àwọn tó jẹ́ pé tẹ́ bá ní kẹ́ ẹ rántí eré Yorùbá nígbà náà lọ́n, bóyá bíi 40, 30 years sẹ́yìn, eré oníṣe tó jẹ́ pé ẹ lè ṣe kẹ́ mọ́ wò, ǹjẹ́ ẹ lè rántí sà tó jẹ́ eré oríṣe?
Eré ṣé tó jẹ́ movie? àbí tó ń ṣe lọ́sẹ̀ẹ̀sẹ̀?
Bẹ́ẹ̀ ni sà. Eléyìí tó ń ṣe lórí tó jẹ́ movie aláṣọ ni, tàbí tó jẹ́ pé wá di ayé black and white tí wọ́n máa ń ṣòǹgbà náà lọ́hùn, tó jẹ́ pé ẹ lè ṣe, ẹ máa tẹ bá rántí, ẹ rántí ẹyọ kan tó jẹ́ ti Yorùbá.
Ṣe rí eré Yorùbá kan tó jẹ́ pé tù tẹ bá ní kí n wò ó sìn, tó bá ní kọ́kọ́ ọ̀rọ̀ Nàìjíríà, particularly lórí àwa Yorùbá, tó bá ní jẹ́ pé tí bá ní tẹ bá fẹ́ mọ ìṣe àwa Yorùbá, ìwà wa, bá ṣe jẹ́, eré kan ṣo ni ló yẹ kí gbogbo àgbáyé lọ wò. Eré yẹn ni Ti Olúwa ní Ilẹ̀.
Tí Olúwa nílẹ̀, bàbá wa ń dé àbí?
Olúwa ní Ilẹ̀, bàbá wa ń dé, bẹ́ẹ̀ ni. Tolúwa nílẹ̀ part one, part two, part kẹ́ni tẹ́ bá tó polo bí ìlú ìbí Yorùbá ṣe rí gángan. Bá ṣe ń hùwà gángan, ètè eléte, gbogbo nǹkan kọ́kọ́ ẹ̀kọ́ fẹ́rí tí n bá láǹfààní máa fún bàbá yẹn ní doctorate degree lórí bó ṣe wà
Wọ́n ro àròjinlẹ̀ ń bẹ̀. Ẹ wo, Ẹ ṣeun tá a jọ ṣe fún tòní.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá dákun, àwọn èèyàn ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní ìsín ni Dr. Adéwálé Àyùbá níbẹ̀ lójú òpó afẹ́ jẹ́ kán sinmi torí pé wọ́n ẹ ti ẹ̀pọ́n wálé lágbára Ọlọ́run ló pọ́n yín lé. Ṣé ẹ rí ní ìsín, ẹ dákun, nọ́mbà yín, àwọn èèyàn, ẹ dákun, ẹ̀yin tẹ́ bá fẹ́ pè, ẹ gbọ́ o, ẹ gbọ́ o, ẹ̀yin tẹ́ fẹ́ pè, ẹ mọ́ pè, ẹ mọ́ béèrè owó o, ẹ mọ́ béèrè káàdì o, ẹ mọ́ béèrè pọ́nmọ́. Àwọn tí ẹ fẹ́ gbéṣẹ́ fún wọn ni o. Ẹ̀yin tí ẹ ń wá wọn tipẹ́tipẹ́, tẹ́ ẹ mọ̀ pé ẹ fẹ́ jẹun, ẹ fẹ́ pè wọ́n sóde, ẹ fẹ́ jẹ́ kán wá ṣe nǹkan fún yín, ẹ ní ìdí nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe fún wọn, àwọn ní kẹ́ ẹ pè nọ́mbà yìí. Ẹ bá ń fi nọ́mbà yín lẹ̀ àti email tán fi lè get in touch pẹ̀lú yín sà.
Yes, 080
080
372
372
68
68
987.
987. Email sà.
ayubamusic@gmail.
Ayuba music@gmail.
@gmail dot com.
Ẹ ṣeun. Ambassadọ Rọmọkẹ́ Kẹrọmìnì náà, Rọmọkẹ́ Àyìndé, wọn ni a mọ̀ kí yín pé ẹ kú ohun látàárọ̀. Ẹ ṣeun.
Àdúpẹ́ o, thank you. Ẹ ṣé o, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ wo, wọ́n ní àfihàn mímọ̀ sọ̀rọ̀ lórúkọ táwọn eléré ń jẹ́ láìsí ẹ̀yin òṣèré rédíò, ẹ̀yin journalist tó ń kọ́ print media, kò sólórí láìsí ẹ̀yin olólùfẹ́ wa fẹ́ pé kátà ká tó báwo jáde, ẹ ti rà á. Àdúrà yín láàárọ̀ lọ́sọ̀ọ́ lórí wa, ọmọ tí iná aṣoríire ní agbára Ọlọ́run.
Àmì Ọlọ́run. Ẹ dákun, kẹ́ tó lọ, àwo yín wo ní bẹ́ńtà, orin yín wo ní bẹ́ńtà lọ́wọ́lọ́wọ́ báyìí tẹ́ fẹ́ káwọn èèyàn lọ mọ́ rà lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ẹ ẹ bọ ẹ Fuji Reloaded, Bọ̀nsúè Reloaded ni.
Bọ̀nsúè Reloaded.
Yes.
Ibo náà ti lè rí sà?
Ó wà káàkiri.
Káàkiri.
Gbogbo àwọn tó ń ta kínní.
Ẹ ṣeun, Bọ̀nsúè Reloaded.
Tọ́ bá Google ẹ̀ náà, wọ́n á ríra lórí íńtánẹ̀tì.
Ẹ ṣe, ojú òní tì yín. Ẹ ṣeun sà.
Ẹ ṣé, thank you.
Ó dàbọ̀ sà.